Ẹ mà tún káàsán o, ẹ̀yin èèyàn mi. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ́ta. Èmi náà tún ní o, ọ̀ní fẹlòmíì ṣe mí o. Ọmọ ìyá yín nú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ògidì, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, aládùúgbò yín. Mo kí yín, mo kí yín o, ẹ̀yin ọmọ Yorùbá. Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipe a ṣì wà, a dẹ̀ ṣì máa wà. À ń lọ sílẹ̀ ìlérí, Olúwa ń tẹ̀lé wa, Olúwa ń bá wa lọ, a lè dá ṣe. Ṣùgbọ́n mo gbàdúrà fún wa pé àní ṣubú dànù nígbà tá a bá dé ilẹ̀ náà, ilẹ̀ náà tí ò ní pẹ́, nítorí Ọlọ́run ti sọ pé òun ti pín. A ní wẹ́nì kankan tìǹú wa, àtèmi àti yín, a máa dé orí ilẹ̀ ilé yẹn, ìlú yẹn. Mo tún ní kí n tún wá fọ̀rọ̀ yomi ò tọrọ ká fi tọrọ wa létí ni, ká máa ṣíra wa létí lójoojúmọ́. Láàárọ̀ yìí, lọ́sàn-án tí ẹni ó ti dọ̀sán, láago 2 lọ́sàn-án la wà. Mo ní kí n jáde kí n bá àwọn ọmọ ìyá mi, àwọn ọmọ ìyá mi Yorùbá, àwọn ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀ tó wá jẹ́ mùsùlùmí. Mi ò sọ̀rọ̀ sí láti jọ́njọ́ yìí o, láti jọ́ ń fa Islam igbá, ṣùgbọ́n lọ́sàn-án yìí mo kàn ní kí n sọ̀rọ̀ ni torí ohun tó jáde ní Senate. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ tẹ́tí kẹgbọ́, ẹ láti yín sílẹ̀. Ẹ má jẹ́ kí Sètánì kó gbómi fún yín mu o. Tó bá gbómi fún yín, omi jàǹbá, omi wàhálà, omi fìtìnọ́tì ló fẹ́ fún yín mu. Ẹ tẹ́tí kẹgbọ́ mi. Láti ìgbà táláyé ti ń dáyé, ìlú tíbi tó bá ti wá, ìyá ẹ̀ tiẹ̀ lè jẹ́ ọmọ London kan bí ẹni Germany. Germany ló kọ́kọ́ mọ̀ o, omi nǹkan ọmọ German nìyẹn, kò tó ṣe Christian, kò tó jẹ́ Muslim, kò tó jẹ́ Hare Krishna, kò tó jẹ́ Buddha, but whatever tẹ́ bá pera yín nínú ẹ̀sìn. Ṣùgbọ́n kò sẹ́ni tó wá gba ẹ̀sìn yẹn tó ló ga ju ìbíwùn lọ. Nítorí náà mo ṣe fẹ́ wá bá yín sọ̀rọ̀ lẹ́nu, ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ Yorùbá, ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́ jẹ́ Yorùbá, tó dàbí ẹni pé àwọn Fúlàní fẹ́ máa fi ọ̀bẹ jẹ yín léṣu lẹ́yìn, tó ń sọ fún yín pé àwọn ọmọ ọ̀yá yín Yorùbá tó kì í ṣe mùsùlùmí, tó kì í ṣe mùsùlùmí, tí wọ́n practice Islam, ọ̀tá yín ni. Ẹ la ojú yín lẹ̀kẹ́ rí nǹkan tó ń lọ o. Fúlàní ò mọ Yorùbá Muslim o. Fúlàní ò mọ Yorùbá Christian o. Fúlàní ò mọ Yorùbá oníṣẹ̀ǹbáyé o. Ohun tí Fúlàní mọ̀ ní káfíìrì. Every one of us ní Fúlàní kàkún káfíìrì. Olórí burúkú wọn tán láwọn Muslim wọ́n ń bá màlúù sùn. Ẹ̀yin ọmọ Yorùbá, sẹ́yìn náà ń bá màlúù sùn ni? Ṣẹ́yìn wà lára Islam tenet yín? Ara nǹkan tí Islam pray fún yín nìyẹn, tó preach fún yín nìyẹn pé kẹ́ máa bá màlúù sùn, torí àwọn olórí burúkú yìí wọ́n ń bá màlúù sùn. Mo ti rí hàn ó wò ó, ọmọlúàbí tó ń dúró tó ń bá màlúù sùn. Mi ò keep ẹ̀ sórí kinní mi nítorí pé l'Amẹ́ríkà wọn fẹ́ máa rí gbogbo yamayama rédèrèdè bẹ́ẹ̀ yẹn. Mo sáré delete ẹ̀. Ṣe ti ríbi tí Fúlàní ti ń gé èèyàn lẹ́yìn tó na ọmọbìnrin yìí tán, tó lọ wọ níkà níkà yìí ó dé orúnkún ẹ̀, kò ń ṣe pé ó ṣìdí ẹ̀ sílẹ̀. Wọ́n nà bí ẹgba bí ẹ̀ẹ̀mejìlá sí ẹ̀ẹ̀mẹ́rìnlá. Lẹ́yìn tó ń nà tán bẹ́ẹ̀, wọ́n bẹ́ orí ẹ̀. Kò ń ṣe ọmọ Fúlàní, ọmọ South ni, either kò jẹ́ Ìgbò àbí kó jẹ́ wa Yorùbá. Àwọn tó pera wọn ní mùsùlùmí fún yín nìyẹn o. Ṣé ẹ̀yin náà máa bẹ́ ọmọ ìyá yín lórí tí ò ṣe Islam? Àbí ẹ máa bẹ́ ẹbí yín tó wà ní neighbor yín ládùúgbò yín, ẹ máa jáde, ẹ máa lọ bẹ́ lórí torí pé kò ṣe Islam? Yorùbá ẹgbẹ́ yín dẹ̀ ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ ti ya wèrè nìyẹn o. Nítorí pé kí ni, ọmọ Yorùbá lẹ kọ́kọ́ jẹ́. Ìgbà tẹ́ délé ayé, bí ẹ táwọn òbí yín introduce Islam sí yín, lẹ́dí Islam, lẹ́dí Muslim. Ẹ gbé, kò sí ẹni tó ń bọ̀ lọ láti ọ̀run, láti inú ìyá wa, tọkọ Islam àbí Kìrìsìtẹ́nì àbóníṣẹ̀ǹbáyé. Ntẹ bá dé bá Tí ìyá yín bá sọ fún yín pé àwọn ń ṣe, òun lè máa tẹ̀lé. Àná wa kan wà, ìmàle ni ìyá wa àti bàbá wa. Bẹ́ẹ̀ ni mo sọ, aláàjì aláàjà ni ìyá mi àti bàbá mi. Bàbá tèmi máa ń ràn yàn lọ sí Mẹ́kà. Bàbá màmá tèmi, àwọn ló ń tọ́jú mosque, mọ́ṣáláṣí tó wà ní Central Mosque of Lagos. Alhaji Mọ́láké lórúkọ ẹ̀ ń jẹ́. Bó ṣe ń náwó sí kìíní ló ń náwó sí kejì, ló ń náwó sí kẹta. Gbogbo ohun tó fi owó tiẹ̀ ṣe nìyẹn. Ó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì ló wà lọ́kàn lé wa. Àwọn Goodings, wọ́n wọlé wá bá granny mi, wọ́n wá jọ ń sọ̀rọ̀ bá ṣe máa tú àdúgbò ṣe. Wọ́n wá ń gba oògùn orí fífọ́, ẹ̀dọ̀ dídùn, wọ́n wá ń gbà lọ́wọ́ granny mi. Tó bá di iléyá, àápẹran, àgé àgbè lọ fún wọn, wọ́n á gbà á. Tó máa ń ṣe Christmas, Easter, wọ́n á gbé free John wá fún wa ní Friday. We are in unison. Àdúgbò tòrò, ìmàle ní bàbá ìyá mi, bàbá mi, ìyá mi, ṣùgbọ́n àwọn kiriyó ó wà ládùúgbò wa, tajọ́ ń jẹ, tajọ́ ń mu. Fúlàní olórí burúkú, olórí ikú gbé àwọn ọmọ tó wá láti Sahel táwọn lóríkì, wọ́n wá dé, wọ́n wá gbé Ìsìláàmù pàtàkì tí wọ́n dé, because a ti ń ṣe Ìsìláàmù kí olórí burúkú wọn tó wá máa sọ fún yín pé ọ̀tá làwọn ọmọ ìyá yín Yorùbá jẹ́ sí yín o. A ti ń practice Ìsìláàmù wa o, tí ò sí wàhálà o. À ń lọ kírun mọ́ṣáláṣí, à ń bọ̀ o. Wọ́n ti pa gbogbo àwọn Haúsá tán jẹ́ Mùsùlùmí, wọ́n ti pa gbogbo wọn tán torí pé wọ́n fẹ́ gbalẹ̀ wọn. Ṣùgbọ́n èèyàn ọmọ Yorùbá tẹ́lẹ̀ kàwé, tẹ́lọ́gbọ́n lórí, ǹjẹ́ ẹ̀ka, ǹjẹ́ yín fún ara yín ẹ̀ka Quran yẹn mọ tó sọ? Ṣùgbọ́n tí Fúlàní bá ti sọ, òun lábẹ́gẹ́ ẹ̀jẹ̀ bàbá láyà o. Ní Saudi Arabia, ọmọ wọn obìnrin tó bá fẹ́ Kírísítẹ́nì, wọ́n á pa Kírísítẹ́nì, wọ́n á tún pa ọmọ tiwọn náà. Ṣáà náà fẹ́ pa ọmọ tiyín tó bá lóun ò ṣe Islam? Torí ó dàbí pé orí yín ti dàrú. Èèyàn ọmọ màlẹ́ tẹ̀jẹ́ Yorùbá, orí yín ti fẹ́ dàrú. Níṣẹ́ lẹ́ ń ṣe bí amukun mẹ́kọ̀ọ́, bí ẹni wọ́n ti po ọ̀dà, wọ́n ti pòmù fún yín. Nítorí pé Fúlàní sọ pé kẹ́ má bá àwọn ọmọ ìyá yín Yorùbá tán kì í ṣe Islam ṣe, ẹ̀yin náà wá fẹ́ sọra yín di ọ̀tá ọmọ ìyá yín Yorùbá, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, kì í ṣe nínú ẹ̀sìn. Ẹ gbádùn nìyẹn o. Ó dàbí pé cerebrum yín, wọ́n ti tẹ acid sí. Ó dàbí pé èpè ti fẹ́ràn yín. Fúlàní tẹ̀yìn ń sọ yìí, wọ́n lè fi ọ̀bẹ gbé inú oyún jáde nínú ìyàwó tiwọn gan. Ẹ̀yin náà máa kí à ń pa. Gbogbo ẹ̀yin Yorùbá ni, ẹ̀yin Ìgbò ni, tẹ́ ẹ̀ kì í ṣe Islam, tẹ́ ẹ̀ ṣe Islam, Fúlàní kẹ oníkẹ eight wọn. Àwọn ọmọ ọ̀yá yín gan tó jẹ́ Mùsùlùmí, Fúlàní ń gbé wọn pa. Kò ṣe fi wọ́n lẹ̀ kó sọ pé nítorí pé àwọn jọ jẹ́ Islam kan náà, àwọn jọ ń ṣe Mùsùlùmí kan náà. Anybody ní Fúlàní ń pa. All they know about is control, domination, kan dominate. Alápá má ṣiṣẹ́ ni wọ́n. Ẹ̀yin ló fẹ́ kẹ́ máa ṣiṣẹ́ fún àwọn kọ́dọ̀ máa gbà lọ́wọ́ yín. Wọn ò dẹ̀ bá pé ẹgbẹ́ fún mi kí n gbà á. Tipá tí kùkù ló fi ń gba gbogbo nǹkan níyín, tipá tí kùkù. Torí náà, tẹ́ bá ní ti Fúlàní lẹ fẹ́ ṣe nítorí pé ẹjọ́ jẹ́ Muslim, ikú lẹ fi ń ṣeré wọn pa. Èmi ò bẹ̀ yín o, mi ní kẹ́ má ṣe fún o. Mo kàn mo ń sán orí yín ni pépé bẹ́ẹ̀, orí yín á pé. Ẹ mọ ohun tẹ́ ń ṣe. Ẹ jọ ẹ jọyìn wọn tó bá fẹ́ jọyìn wọn, ẹ tẹ̀lé wọn kẹ́ má bá wọn lọ. Wọ́n pa tọ́n bá pọkọ tọ́n bá fìyàwó lé, wọ́n á tún fi àwọn ọmọ yín sí. Ẹ jẹ́ bá bá láyà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Fúlàní lẹ fi ń ṣeré bí ọmọ ejò. Àwọn tó yẹ pé ejò ejò ni wọ́n. Gbogbo tó fẹ́ ṣe lọ́dún 15, wọ́n ti kọ́ lẹ́sìn. Wọ́n ṣe máa gbalẹ̀ gbogbo Yorùbá, tó máa sọ Ìgbò náà dẹrú wọn, tó máa mú Benue. Sẹ́yìn ò gbọ́ bọ́ ṣe ń pa wọ́n ní Benue, tó ń jókòó sórí ilẹ̀ wọn, tó ń gba tax lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀? Níbo la ti bá Fúlàní tán? Wọ́n ní Ethiopia náà ti wá, wọ́n ní Senegal náà ti wá, Sahel Desert náà ti wá, Libya náà ti wá, Mauritania náà ti wá, bọ̀ tán fẹ́ jọba lórí wa. Haúsá la mọ̀ pé wà ní north, wọ́n ti pa 7 million. Fúlàní ti pa 7 million Haúsá, wọ́n ti gbalẹ̀ wọn.
Àwọn ló ń sọ̀rọ̀ bí ẹni pé àwọn Haúsá, Haúsá làwọn, àmọ́ Fúlàní Fulfulde ní Fúlàní ń sọ. Ọmọ àlè wọn ò ṣèdè wọn, Haúsá yẹn ló ń sọ. Èèyàn ọmọ Yorùbá tẹ wá pera yín ọmọ Yorùbá ògidì, torí yín pé tẹ ní làákàyè, ẹ wá fẹ́ tẹ̀lé wọn, wọ́n á pa káfèrí ló ń pè yín o, káfèrí. So tẹ bá kírun ju lè mọ́mù wọn lọ, ṣé tí ẹ lè kírun, ẹ lè dá kírun ni? Àwọn ló máa fẹ́ lead yín, àwọn tó ń bá màálùú sùn, àwọn tó ń fìbọn àtọ̀bẹ tó fi ń pààyàn bẹ́ẹ̀ tó ń pẹ́ díẹ̀, àwọn lè fẹ́ tẹ̀lé. Ẹ tẹ̀lé wọn. Pé ẹni tó bá ní kẹ́ má tẹ̀lé wọn kò ráyé wá. Ẹ tẹ̀lé wọn, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé wọn. Wọ́n pa, wọ́n á pa dọ́ńbì sílì sí yín lára, wọ́n á pa yín tán, wọ́n á tún ṣá yín wẹ́lẹ́wẹ́lẹ́. Èyí tó bá jẹ́ cannibal á mu ẹ̀jẹ̀ yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọmọ 25 year old, 25, ó jókòó ń sọ with his full chest pé tóun bá pa àyàn, tóun bá rówó tó máa fóun, òun á mú ẹ̀jẹ̀ wọn, òun ò jẹ́ kí ẹ̀jẹ̀ wọn waste. Àwọn wèrè tẹ́fẹ́ bá ṣe nìyẹn. Ẹ go ahead, ẹ jẹ́ bá bá ńlá àyà. Èmi mo sọ fún yín, àti tó kàwé tó jẹ́ pé miseducated bastard ni yín, tẹ̀síà ní tí Fúlàní yìí lẹ fẹ́ ṣe, ẹ go ahead. Tó bá pa yín tó wọ́n pa àwọn ọmọ yín sí. Wọ́n tẹ̀ tún sọ fún yín gángan pé kẹ́ máa bá màálù gan sùn, màálù wọn á bá yín sùn dánwò ń tẹ́ fẹ́ nìyẹn. Ẹ go ahead. Ta ló máa ṣìpẹ́ nà ọ̀rọ̀ fábùkẹ́ yín? Ẹ máa bá wọn lọ. Àṣẹmọ́ràn fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ ẹ̀fẹ́ lọ wọ́n Nàìjíríà lẹ́fẹ́, torí pé nǹkan tí Fúlàní ń dictate nìyẹn. Ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ ní wọ́n Nàìjíríà yẹn lẹ́fẹ́ kí Fúlàní máa ṣe àràkàrà tó fẹ́, kó máa mú yín pa, kó máa gba nǹkan ní yín, àwọn dúkìá bàbá ńlá bàbá yín tí Ọlọ́run fún yín. Ọlọ́run rí yín Yorùbá, kò dá yín sí North, kò dá yín sẹ́nu Enugu, kò dá yín sí Abakaliki, ó dá yín sí Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Ìbàdàn, Èkó. Ó pè yín ní Yorùbá, ẹ wá ní Fúlàní lè fẹ́ bá ṣe. Ẹ wojú mi dáadáa, Fúlàní ló máa pa yín, Fúlàní ló máa rẹ́yìn yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá dàbí rẹ, ẹ jẹ́ ká jọ tọwọ́ bọ̀. Àwọn Fúlàní tẹ́ fẹ́ bá lọ yẹn, àwọn náà máa fà yín lọ, wọ́n máa pa yín tọmọtọmọ ni. Àwọn lè fẹ́ bá ṣe, go ahead. It will be good riddance to a bad rubbish. Àwí funfun yẹn ẹlẹ́gbọ̀n, asọ̀sọ̀sọ̀ ẹlẹ́ẹ̀nígbà. Ẹ ṣé wọ́n fẹ́ force yín ni? Adult ni yín, ẹ tẹ̀lé wọn kẹ lọ rí kú he. Ikú òjijì lẹ́ ń lọ rí iye lọ́dọ̀ Fúlàní. Tẹ bá láwọn ọmọ ọ̀yá yín tá a kì í ṣe mùsùlùmí, ọ̀tá yín la jẹ́. So be it. Ẹ máa lọ, ẹ lọ bá wọn. Ẹni tó bá sì pẹ́ nọ̀rọ̀ fún yín pé ẹ má lọ, ẹ lọ, kẹ lọ kúkú dànù, ẹ lọ kú dànù ní. Ẹ má jẹun kúrọ́ tọ̀ yín jẹ. Fúlàní, Fúlàní, ẹ lọ bèrè nǹkan tó ṣẹlẹ̀ ní Ghana nígbà tó ní pé wàhálà wọn fẹ́ pọ̀, wọ́n pa wọ́n bẹ́ẹ̀, wọ́n pa wọ́n nípa síá ni. Central African Republic, wọ́n gbà fún Fúlàní. Àfẹ̀yàn ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà amukumẹ́kọ, ẹ̀yin apọ̀dà, torí nǹkan tẹ́ máa jẹ, ń tẹ́ máa jẹ tó yẹ pé máa tán lẹ́nu yín, ń tẹ́ máa jẹ tó yẹ pé máa run yín nínú, ń tẹ́ máa jẹ tẹ́ máa kó dání gan, tẹ́ máa fi wo kú, tẹ́ máa fi wo àrùn. Owó ẹ̀jẹ̀ tẹ́ ń gbà lọ́wọ́ Fúlàní, ẹ̀yin ò mọ̀ pé ẹ̀yin ló ń pa, ló ń fi fún some of you lówó. Fúlàní lè fẹ́ tẹ̀lé. Ẹ go with them. Ìmàlẹ́ làwọn òbí mi, alájà alájà ni wọ́n. Bọ́n ṣe ń tọ́ mọ́ṣáláṣí, ló ń dá zakati, ló ń ṣe gbogbo ẹ̀. Èmi láti ọmọ ọdún 10 ni mo ti ń sá lọ sí ṣọ́ọ̀ṣì. Nígbà tán náà mi tọ́ di pé mi ò mọ kéwú, wọ́n fi mí lọ́rùn lẹ̀. Wọ́n ti torí ẹ̀kan dún bú mi. Wọ́n lọ́mọ èṣù ni mí, sọ́mọ èṣù ni mí. Èmi tọ́lọ́run bá sọ̀rọ̀, ajíbọ́lọ́run sọ̀rọ̀ ni mí. Tí n bá kọ́kọ́ jí, màá kọ́kọ́ bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo ohun tí mo fẹ́, èmi gan lọ pé 70. I'm gonna be 70 soon. Ọdún 1 àtoṣù 6 lénìí. Yes, oṣù 6 lénìí, èmi náà 70. Sọmọ èṣù ni mí? Tẹ́yìn bá mọ ohun tó ti ṣẹlẹ̀ nínú ayé mi, ẹ mọ̀ pé yes, Ọlọ́run ń bá mi sọ̀rọ̀, ó ń ṣe nǹkan tí mo fẹ́.
Torí pé mi náà ń ṣe nǹkan tó fẹ́. I delight myself in the Lord and he gives me the desires of my heart. So tẹ́ bá wá ní ohun tí Fúlàní bá sọ fún yín, ṣẹ̀ríà lẹ fẹ́ bá lọ, ṣẹ̀ríà ló máa pa yín o. Torí ẹ̀ wé gèlè má lẹ̀ wé dáadáa, ẹ̀ borí má tún lẹ̀ bó dáadáa. Àbẹ́ ẹ̀ tí rí Fúlàní tó ń pa obìnrin ní Saudi Arabia pé kò borí dáadáa, wọ́n dẹ̀ ṣapa ẹ̀. Bó ṣe máa rí fẹ̀yìn náà nìyẹn. Ìjáàbù yín tẹ dé wọn lẹ́ẹ̀ dé dáadáa, kò bójú yín dáadáa, kò bomú yín dáadáa, wọ́n á bí ọrùn yín bọ́lẹ̀. And so it shall be. Torí pé ń tẹ yàn nìyẹn, ń tẹ fẹ́ nìyẹn, ń tẹ máa rí nìyẹn. Ọ̀rọ̀ mi ò pọ̀ lórí yẹn o. I am not going to discourage you. Mo fẹ́ ṣí yín ní ọpọlọ ni, ṣùgbọ́n tẹ bá ní ń tẹ fẹ́ ṣe nìyẹn, ọwọ́ yín lẹ fi fà, ẹ máa fojú yín rí. Ó ti jọ́ sí Fúlàní bá ṣá ọkàn náà mú yín pa, àbí tó rape daughter yín, àbí tó pa son yín, ìjọ yẹn lè máa mọ̀ pé Fúlàní ò kà yín kún mùsùlùmí o, kò kà yín kún Ìsìlámù o. So ẹ go ahead, go ahead and join the bastards, the Fulani bastards. They are bastards. Wọ́n wá sórí ilẹ̀ baba ńlá baba yín, wọ́n ń ṣe yín gbàsgbòs, wọ́n ń fọwọ́ òsì júwe ilé yín fún yín, wọ́n ń wọnú oko yín, wọ́n ń pa àwọn àgbẹ̀, wọ́n ń rape ìyàwó wọn. Ẹ wá láwọn yẹn lẹ sì fẹ́ bá lọ. Ẹ̀ ń wá one Nigeria, one nation, torí pé ẹ ṣe rí jẹ. Mo lówó tẹ́ ẹ̀ ń rí lọ́wọ́ Fúlàní, ilẹ̀ baba yín náà ti rí. Tí Fúlàní bá tiẹ̀ wá fún yín lówó tó ń pa àwọn èèyàn wa, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà. Ẹ̀jẹ̀ yẹn máa kélé yín lórí ni, bí ẹ̀jẹ̀ Abel, Abeli bó ṣe ń ké lórí Cain. Ọmọ bàbá kan náà ni wọn, ọmọ ìyá kan náà, bọ̀tẹ̀jẹ̀ ń ké lórí ẹ̀gbọ́n ẹ̀. Bí ẹ̀jẹ̀ àwọn tí Fúlàní pa bó ṣe máa ké lórí gbogbo yín nìyẹn. Àwọn ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ bá Fúlàní lọ, ẹ ti wọ gà o. Ẹ̀jẹ̀ yẹn á máa ké lórí yín báyìí, kò ní jẹ́ kẹ́ nísinmi. Wọ́n léwé ojú omi kò kí nísinmi, ẹ̀yin kò ní nísinmi, torí ẹ ti gbowó ẹ̀jẹ̀ lọ́wọ́ Fúlàní. So ẹ go it, be my guest. As far as we are concerned, it will be bad riddance or good riddance to a bad rubbish. So mo baptize yín pẹ̀lú destiny Fúlàní kan lọ waste yín, mo máa ṣe fẹ́ waste yín. Ẹ̀yin ará mi gidi ní ọmọ Yorùbá, ẹ̀yin òtítọ́, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe rí November 7 tó fẹ́ ṣe mọ̀nàfìkì mi tiwọn kò ní jẹ́ o. Ohun tó bá máa gbà la máa fún. On the 7 yẹn kò ní jẹ́. Bàbá Tinubu amukumẹ́kọ, after tí Ìgbòho lọ deliver letter, Ìgbòho tó ní kò relevant, kò kàwé, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ kàwé, ẹ̀ ní làákàyè, ẹ̀ ní gboyà, ẹ̀ lè fèsì Fúlàní. Ẹ̀yin ojó játijàti, rádaràda, rédèrèdè, ẹ ka gbogbo òwe, ẹ̀ ní gboyà, ẹ̀ ní voice. Tó bá bí yín re, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún Fúlàní pé ẹ fẹ́ lọ, ẹ rí i pé wọ́n máa wọnú ilé yín, wọ́n máa pa yín. Ń tẹ́ ń bẹ̀rù nìyẹn. Bọ̀tẹ́ sọ ẹ sọ, àwa máa lọ, torí Ọlọ́run ti pín. Ẹ pa pínrín jẹ bàbá ṣe fẹ́, àwa ń lọ. Ó dìgbà ó ṣe àfikún yọ̀ yín o, àfàrùn lọ̀ yín o. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe ń sọ ó lẹ́yìn tẹ́ ẹ̀ jẹ́ ká lọ, ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ ká lọ, ẹ̀yin tẹ́ ẹ̀ ń dènà dé wa, ẹ̀yin tẹ́ ẹ̀ ń fa sábàbí sí wa lẹ́yìn lẹ́yìn ẹsẹ̀, tẹ́ fẹ́ sokùn mọ́ wa lẹ́sẹ̀, tẹ́ fẹ́ so mọ́ wa lọ́rùn, tí ẹ̀ fẹ́ ká lọ, Ọlọ́run ní òun máa ya ẹ̀mí inú wèrè nù yín. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Mo ní aago tẹlifóònù Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì lọ́wọ́, tó Ọlọ́run sọ pé ẹni tí ó bá dá wa dúró, tí ò fẹ́ ká lọ lẹ́yìn tóun ti sọ pé òun ti pín Nàìjíríà, ó máa ya wèrè, ó máa sọ káwáyín á jáde, wọn ò ní lè mú. Èyí tí ò ya wèrè, Olúwa ni a máa gbélé ṣòde, á wà nulẹ̀, kò ní gbádùn, kò ní jáde mọ́. A máa béèrè ní kí ló ń ṣẹlẹ̀ ń ta, a máa sọ fún àwọn pọ́ ọmọ Yorùbá nì wọ́n lọ́mọ Yorùbá tún ṣe this, ọmọ Yorùbá tún ṣe that. Wọ́n á máa gbúrò wa bọ́n ṣe ń gbúrò wa ní gbogbo orílẹ̀-èdè ayé. Àwa lọ́lọ́run gbélé lọ́wọ́, àwa lójúlówó ọmọ gidi. Gbogbo ohun tó ń da láyé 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 tó ń bẹ lọ́run, òun gbogbo Ọlọ́run ti fáwọn ọmọ Yorùbá. Bó ṣe fún wa lọ́mọ, ló fún wa ní kíláàkàì, ló fún wa lẹ́ṣọ̀ọ́, ló fún wa nímọ̀, Ó fún wa lóye. Àfẹ̀yìn wèrè kan tẹ wàánù wa, tọpọlọ yín ti sorí kodò, tẹ ti mukun mẹ́kọ̀ọ́, tẹ ń gbà bòdì. Gbogbo yín tẹ gbàdẹ̀bò fún wa, nǹkan mẹ́ta lọ́lọ́run tí ló máa ṣe yín. Ikú òjijì máa wọlé tọ̀ yín wá o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ ni mo sọ, torí mi láṣẹ. Ẹ̀ẹ́kejì, ìmí máa wà nulẹ̀, kò ní jáde mọ́. Bí 10 years ló máa ṣe lórí ìdùbúlẹ̀, tó máa fi plastic spoon fún lóúnjẹ, tó máa gbá gbòsí ẹ̀, tó máa fi fún lómi. Ìmí máa wọ diaper gbẹ̀yìn ni. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ. Ẹ lọ bí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, tẹlifóònù ẹ wà lọ́wọ́ mi. Èyí tó bá fẹ́ kó béèrè, máa fún yín. Nasiri Israeli prophet náà ni àwọn tọ́lọ́run bá sọ̀rọ̀ nìyẹn. Wọn ò ní mansion, wọn ò ní jet o, wọn ò ralé sí Dubai o. Ọmọ Ọlọ́run ni wọ́n. Kí ló dùn ju pé kéèyàn máa gbọ́rọ̀ Ọlọ́run lọ? Ọlọ́run tá à ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀, òun ló ń bá wọn sọ̀rọ̀. Àwọn tó ń bá sọ̀rọ̀ ni àwọn ọmọ ẹ̀ tó ń bá sọ̀rọ̀ nìyẹn. Ẹ wá ń tẹ̀lé àwọn wèrè kan, àwọn wèrè tó yẹ pé èṣù ló ń fún wọn lágbára. Àti bàbá Tinubu ni o, àti bàbá Ọbásanjọ́ ni o, wèrè kan náà ni wọ́n. Òun ló yẹ, àwọn ló yẹ kó máa sọ fún pé wèrè ní yàgò fún, wèrè ní yàgò fún. Ó yẹ kẹ́ yàgò fún wọn, but ẹ ti lọ́mọ yín ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kẹ́ filẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíràn. Ẹ ti filẹ̀kẹ̀ sí di bàbá Tinubu, ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣẹ́ni tó bí ẹ̀ ń pariwo ebi ń pa yín? Níjọ́ wo lẹ́yìn rí tí ọmọ Yorùbá sọ pé bí ń pa wọ́n rí? Bàbá Tinubu débi olóhùn fẹ́ tún ṣe, ó túbọ̀ ń bàjẹ́ ni. Epo máa di 2,000 mọ́ yín lórí, dọ́là máa di 2,500, pounds gan máa di, tá a bá ṣọ́ra ṣe títí December, pounds máa di 2,800. Èyí tó bá ní àṣẹ, èyí tí ò bá ní, ṣebí èmi ti ń talé jẹun. Àti rí Yorùbá tó ń ta ọmọ ẹ̀ ní 150,000, ọmọ 7, ọmọ ọdún 9, ọmọ ọdún 7, ó ready láti ta wọn. Èyí tó dẹ̀ ti gbọ́ ọmọ oṣù 5, wọ́n kúkú gbé wá ní, kì í ṣèmi ni mo gbé, wọ́n gbé wá sórí kínní. Ó lóun fẹ́ tà á. Wọ́n ní kí ló fẹ́? Ó ní kó fún mi ní iPhone. Ṣẹ́rí bí ilé ayé ṣe, ilé ayé àwa Yorùbá mọ́ yìí tó fẹ́ sọ́dì. Ọmọ Yorùbá ń sọ pé òun fẹ́ fóònù, ó fẹ́ gbé ọmọ gidi lẹ̀, beautiful 5-month old baby kan fún un, kan dẹ̀ máa fún un ló pé owó lẹ́sẹ̀ẹsẹ̀ tó máa fi jẹun. Ní tí Fúlàní fẹ́ sọ ayé yín dì ní, ẹ̀dẹ̀ sì fẹ́ bá wọn dúró sí wọn Nàìjíríà, ẹ máa jẹ́ gbá ni. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ká lọ, whatever reason tẹ́ bá ní, whatever rationale tẹ́ bá ní, tẹ́ bá láàní lọ, ẹ fẹ́ gbé sàríà wá, ẹ fẹ́ ṣe another amalgamation of 100 years lẹ́yìn títà kọ́kọ́ ti expire 10 years ago ní January yìí. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, mo pé ilẹ̀ lẹ́nìí sí gbogbo yín, mo pé ilẹ̀ sí gbogbo yín ní ẹ̀ní pé ilẹ̀ ló máa gbé, ló máa lanu, ló máa gbé gbogbo yín mì. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká dúró pẹ̀lú Fúlàní, ilẹ̀ máa gbé yín mì, òòrùn máa run yín. The east wind of God, the east wind of God tí Ọlọ́run fi bá Fẹ́rọ̀ jà, á wọlé tọ̀ yín, á wó yín dànù tilétilé tọmọtọmọ. Òṣùpá máa pa yín ni, òṣùpá á pa yín, á di dúdú fún yín, ìràwọ̀ máa rà yín mọ́lẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká má lọ, kò sí àdúrà kankan. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, á fi yín sílẹ̀, torí ẹ gbé ẹsẹ̀ lórí ọrùn wa, lórí ọrùn àwọn ọmọ wa. Ẹ jẹ́ káwọn ọmọ wa ríṣẹ́. Àwọn tó ríṣẹ́ wọn ní promotion, àwọn tó níṣẹ́ wọn ò lè sanwó lé. Ẹ ń fún wọn ní 70,000, ẹ̀yin fi 70 million ẹ fi ń decorate. Olúrẹ̀mí Tinubu, onínàkúnà ọmọ àpà, ó bá ọkọ ẹ sọ̀rọ̀ pé kó fún àwọn ọmọ òṣìṣẹ́ tó ní degree, kó fún wọn lówó tó lè fi jẹun. Kí ni 70,000 fẹ́ ṣe? Ẹ̀ tí ì sọ 70,000 náà o. Olúrẹ̀mí ń fi 250 million, kì í ṣe 250,000, 250 million ó fi ń ṣe decoration. Decoration náà máa jábọ́ lé lórí, ó máa fọ́rí ẹ̀ dànù. Ọmọ akúṣe, àwọn ọmọ àlè tí wọn ò rówó rí tán fowó tọ́, tó bá délé owó, wọn máa ṣe níṣekúṣe, báṣubàṣu, rádaràdà, rédèrèdè. Olúrẹ̀mí, ikú ṣe bí àlá, ọmọ àlè ni ẹ́. Ṣé nílé bàbá ńlá bàbá ẹ bó ṣe ń wèsì owó nìyẹn?
Ó wá dédìí owó tán, owó Nàìjíríà, kì í ṣe ń ṣe pé owó Yorùbá nìkan, owó ọmọ Nàìjíríà, owó onírú, oní owó oníyọ̀ tí Ọlọ́run fi bless wa, ìwọ wá ń ná báṣubàṣu. Báyìí ẹ̀ ṣe máa rí náà nìyẹn, báṣubàṣu. At the end of your day, at the end of your day, wàá fi ìka sí ẹnu, ẹ̀jẹ̀ ò ní jáde ńbẹ̀. Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ apọ̀dà, ẹ̀yin ọ̀tá ajé, ọ̀tá Ọlọ́run ni yín. Ẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Olúrẹ̀mí, ìwọ àtọkọ ẹ, apànìyàn ni yín, ajẹkẹ́ni máyò ni yín, ajẹmúni lọ́wọ́ dání ni yín, ológìdí ìka òru ni yín. Ṣùgbọ́n ẹ bọ́ Ọlọ́run níbẹ̀, àyàfi tí Ọlọ́run ò bá tún sí lórí ìtẹ́ mọ́. Ṣùgbọ́n èmi mọ̀ pé ó wà lórí ìtẹ́, torí mo bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó wà ń bẹ̀ o, tó ń dá mi lóhùn pàṣípàṣẹ. Tẹ bá mọ Ọlọ́run tí mò ń pè, ẹ̀rọ abẹ́ yín gan lára. Ọlọ́run tá a pè tó ń finá dáhùn, àbí ẹ̀ gbọ́ pé Elijah ó pe Ọlọ́run, iná iná sọ̀kalẹ̀? Ṣé ẹ̀ gbọ́ pé Joshua ó pàṣẹ fún òrùn, òrùn dá dúró ọ̀ǹtí tó parí iṣẹ́ tó fẹ́ ṣe? Ẹ tí gbọ́ pé Elijah nígbà tó bínú tán, ó sọ fún òjò pé kó má rọ̀ fún ọdún 3.5? Òjò kan kan kán, àfìgbà tó tún gbàdúrà pé kójò rọ̀, kójò tó tó rọ̀. Bàbá Tinubu, níjọ́ wo lẹ dé ọ̀run dúró? Níjọ́ wo lẹ pàṣẹ fún ìràwọ̀ kó má jáde? Ẹ wá lẹ lágbára. Agbára orí burúkú wo lẹ ní? Agbára tẹ lè fi milk money, agbára kẹ máa ra yacht, kẹ máa ra plane, kẹ máa ra lé káàkiri. Mo gbọ́ pé àwọn ọmọ yín, 2.5 million lẹ fi ra lé fún wọn ní New York, cash down, ọmọ 25 àti ọmọ 22. Bàbá Tinubu, iṣẹ́ wo làwọn ọmọ yín ti ṣe tẹ̀ ń ra ilé 2.5 million fún wọn? Iṣẹ́ wo náà ṣe ní Nàìjíríà àbí l'Amẹ́ríkà tẹ wá ń fún àwọn ọmọ tiwa tó ní degree nílé, tẹ ní 70,000 ló tọ́ sí wọn lóṣooṣù, tí àwọn ọmọ yín ń gbélé $2.5 million cash down lọ́lẹ̀ sọ o? Torí a ṣe research débẹ̀. Ẹ̀yin fẹ́ máa fi àwọn ọmọ tí yín kẹ́ àwọn tiwa, torí pé orí méjì làwọn ọmọ tí yín ní. You dey play. Tí Ọlọ́run bá nawọ́ sí yín, mo baptize yín pẹ̀lú destiny King Saul. Ẹ lọ, ẹ pè ìyàwó yín kó sọ fún yín. Mo ti sọ bí ẹ̀kan abẹ́ méjì ní ìfẹ́ repeat ara mi. Ẹni kó ṣí Báíbùlù fún yín, ṣe bóun ló pe rẹ̀ ní Kírísítẹ́nì, kó sọ ohun tó ṣẹlẹ̀ sí King Saul àti ìrandíran ẹ̀ títí ayérayé. Bàbá Tinubu, tọ́lọ́run bá dá yín lẹ́jọ́ títí ayérayé, kò lè tutù gbé mu fún yín o. Tí Ọlọ́run bá dá yín lẹ́jọ́ tó dá King Saul of Israel, King Saul of Israel, ẹ lọ bèrè nǹkan tó ṣẹlẹ̀ sí. Bóun náà ṣe ṣorí kunkun bíi tiyín, bíi máṣíìnì ibo ni tó lóun ò ní gbọ́, òun ò ní gbà ní tó bá òun lòun lè ṣe. After all, òun ni king, ẹ̀yin náà ní ẹ̀yin ni president, ẹ̀yin lẹ́gbẹ́ra yín síbẹ̀ ni. Àwọn kan lẹ́ẹ̀ rà á, ẹ fowó rà yẹ ẹsẹ̀ fowó rà. Ẹ ti fowó ra yàgò lọ́nà, ẹ ti fowó ra túláàsì, ẹ ti fowó ra bìlísì, torí àwọn ọmọ Yorùbá kan wà tá à ní gbà fún yín. Gbogbo agbára tẹ bá lọ ní, ẹ lọ sà. Tó bá kó ònú agbára, ẹ pa àwọn tẹ bá máa pa kẹgbẹ nínú ẹ̀jẹ̀. Ẹ ní mú jẹ. Bàbá Tinubu, èní kọ́lá tí ń wọ̀ ẹnu ẹ̀jẹ̀, ẹ túbọ̀ kára síbẹ̀, ẹ sùnú ẹ̀jẹ̀ fún ìjọ 7, fúnjọ́ 14, fún 21 days, kò ní rú ẹbọ yín, ò ní gbà. Nínú ìtẹ́ ń bá lọ yìí, ẹ ti wọ ṣòkòtò kan náà pọ̀ lọ́wọ́n Ọlọ́run alágbádá aná. Mo fẹ́ wo bí agbára yín ṣe tó pẹ̀lú Ọlọ́run, àyàfi tó bá jẹ́ pé Ọlọ́run tẹ̀mí mọ̀, àrí ìró àlà, àríjà má sàrógun má ṣọ̀lẹ, alápá kábíkábí, Ọlọ́run àṣekánmákù, Ọlọ́run aláṣepé. Tó bá jẹ́ pé Ọlọ́run yẹn lèmi gbójúlé, bàbá Tinubu, àti ẹ ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú Ọlọ́run. Mo fẹ́ rí agbára yín tẹ́lẹ̀ níyẹn, agbára tẹ́ ń sà táwọn èèyàn ń bẹ̀rù yín. Mi ò bẹ̀rù yín, kò sí tẹ́lẹ̀ ṣe. Lẹ́yìn ikú, sàárè ni gbogbo wa ń lọ. Kò sí nǹkan kan tẹ́lẹ̀ ṣe tẹ́ ń dún mọ̀rú mọ̀rú mọ̀rú. Agbára kí lẹ ní? Tẹ́ bá lágbára, ẹ change Nigeria over síbẹ̀ ṣe fẹ́. Tẹ́ bá ní agbára, Àsárí Dòkúbò ló ń hú mọ̀rú mọ̀rú mọ́ yín. Ẹ gbé. Tẹ bá ní agbára, ẹ ní agbára láti lè mú Bódèjọ sínú prison yard, ẹ release ẹ náà ni. Ẹ ní agbára, ẹ lè mú Yahaya Bello tó kó 80 billion jẹ. Àwọn ọmọlẹ́yìn yín nìyẹn. Ẹ lẹ́ lágbára, ẹ lágbára. Gúnmi wọlé, ó ń jáde lọ́dọ̀ Boko Haram, kí lè rí ṣe sí? Ẹ lẹ́ lágbára, bàbá Tinubu, ẹ kàn dún mọ̀rú mọ̀rú máwọn ọmọ mẹ̀kúnnù. Mi ìdẹ̀gbọ́ pé millionaire ni bàbá ti yín náà o, àbí millionaire ni bàbá yín? Ẹ gbàgbé Alájà Mọ́gàjì ìyá yín kọ́ yẹn, adopted mother ẹni tó bá wù yín kẹ́ sọ, that's not your mother. Ẹ lẹ́ lágbára, ẹ ṣe pa Nnamdi. Tẹ bá lágbára, ẹ pa, ẹ pa Nnamdi Kanu. Tẹ bá lágbára, tẹ bá lágbára, tó bá bí yín re, ẹ wá gbégbò o. Tó bá yẹ pa bíbí tágbára yín dé, ẹ lè gbé, ẹ má bọ̀ á gbé. Ẹ wá gbé bàbá Tinubu. Ṣe báyìí lágbára ni, kò sí ní tẹ́ ẹ lè ṣe. Tó bá bí yín re, tó bí yín da, tó jẹ́ Bọ́lá Ahmed Tinubu yẹn lóòótọ́ làwọn òbí yín sọ yín, ẹ wá sí Germany kẹ́ wá gbé Ìgbòho. Ẹ̀yin ojo játijàti, Fúlàní ń pa àwọn èèyàn yín lójú mẹ́jọ, wọ́n ń gbé wọn ní méjì mẹ́ta. Ẹ lágbára. Àwọn DSS yín tẹ kóbọ̀n lé lọ́wọ́, àwọn rally rally boys lẹ fi ń dún mọ̀rúmọ̀rúmọ́. Ẹ lè gbé Gúnmi, Gúnmi one person, Gúnmi bàbá onírùngbọ̀n yẹtuẹ, ẹ lè gbé. Àwọn ọmọ Boko Haram, wọ́n ń ṣe gbàsgbòs, wọ́n gba billions millions lọ́wọ́ àwọn èèyàn yín. Kí lẹ ṣe? Ẹ̀dẹ̀lẹ̀ lágbára, agbára òtúbàǹtẹ̀, òtútù fẹ́ tẹ̀. Ó dìjọ́ tó bá gbé ṣe yìí àbí tó bá rape Fọláṣadé lè máa mọ ohun tẹ kó sí. Àwọn ọmọ yín wà ní London o, àwọn Zainab, àwọn Abibat, àwọn Ọláyínká. Ṣé ẹ̀yin mọ àjálù tó lè jálù àwọn tẹ́ ń fi àjálù oríṣiríṣi tẹ́ fi ń ba ayé àwọn ọmọ Yorùbá jẹ́? Ṣé ẹ̀yin mọ àjálù tí Ọlọ́run lè dàlẹ́ àwọn ọmọ tiyín lórí? Abẹ́rò pé yín lẹ́ ń ṣọ́ wọn, abẹ́rò pé mílíọ̀nù yín ló ń ṣọ́ wọn. Ohun Ọlọ́run ọba ó sì ń bá yín tọ́jú wọn ni. Ṣùgbọ́n tẹ́ bá ń pọ̀ ojúlówó ọmọ Yorùbá, tẹ́ ń dá àwọn ìyá wọn ẹ̀mí wọn légbodò, irú ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí yín, bàbá Tinubu. Ìka tẹ́ bá nà sí ọmọ ọlọ́mọ mẹ́sẹ̀sán tó kù lọ́wọ́ yín, ilé yín ló ń padà bọ̀ wá bá. Mo kọ lẹ́tà sí sísà mi kan lẹ́nìí nígbà tí mo ń ka Jeremiah chapter 17, bí a láti ẹsẹ̀ 14 títí dé 20, níbi tí Ọlọ́run ti sọ wípé ìpè ẹ̀yin alágbára, ẹ̀rọ pé lágbára, òun á jẹ́wọ́ bóun ṣe máa jẹ́ fún yín. King David tí Ọlọ́run á fẹ́ràn, tí Ọlọ́run sọ pé ẹni tó wà nípa ti ọkàn mi, tó nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn ní King David. Òun náà bá tún gbé Psalm 35 jáde. Bàbá Tinubu, ẹ̀yin ló ń bá wí o. Ọ̀rọ̀ kàbìtì kàbìtì tó kọ síbẹ̀, ẹni kí Rẹ̀mí gbé Báíbù kó kà fún yín. Tó bá ka Psalm 35 tán fún yín, kó tún ka Psalm 109 láti orí ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 20. Psalm 109, ẹni kí Rẹ̀mí kà sí yín létí nǹkan tí David tó sọ nípa irú èèyàn bíi tiyín, àwọn apànìyàn bíi tiyín. Ẹni kò kà fún yín, torí tí n bá ní kí n máa kà fún yín, a máa take time. Olúrẹ̀mí pásítọ̀ ni, ó ń láti ní Bíbélì ńlé. Ìyẹn tó bá ń jẹ́ real pastor, tó dẹ̀ jẹ́ real Christian, ó ń láti ní Bíbélì ńlé. Mo ní ẹni kò ka Psalm 109 fún yín láti orí 6 Títí dé ẹsẹ̀ 20, kó sọ tí David wí fún yín. Tẹ́rù àwa ò bá bà yín, ó yẹ kẹ́rù David bà yín. Kò sẹ́ni tí ò mọ̀ Dáúdà. Ẹ̀yin mùsùlùmí, ìyàwó yín lẹ̀kẹ̀rẹ̀ Christian ni, so ó mọ King David. Ẹni mo ní kó ka nǹkan tí David sọ. Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́, bàbá Tinubu. Gbogbo agbára tẹ bá ní, ẹ bẹ̀rẹ̀ sí máa lọ sá o. Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ọlọ́run tó jẹ́wọ́ fún Nebuchadnezzar, táàrí bàbá ńlá anybody tó dá lẹ́jọ́ ọ̀tọ́ pè lẹ́jọ́. Ọlọ́run tó dájọ́ fún Pharaoh alágbára tó sọ àwọn kan di ẹrú for 430 years, òun ni Ọlọ́run tèmi gbàgbọ́. Ọlọ́run tó mú Nebuchadnezzar yẹn, ó sì wà lórí ìtẹ́ bàbá Tinubu. Ọdún 7 ni Nebuchadnezzar ló fi ń jẹ koríko nínú igbó. Alágbára ni ẹni tó ń lọ lò nínú tó ń lọ kó èèyàn lẹ́rú. Ó dẹ̀yàn mélòó tẹ́yìn kó lẹ́rú lẹ́bàá tiẹ̀ lẹ́ lágbára ńgbà tẹ́sẹ̀ lẹ́ lágbára ṣe bẹ́ẹ̀ fẹ́ lọ sí Nìjẹ́ tó ń sọ fún yín pé kẹ́ lọ conquer Nìjẹ́ ṣán bí yín reke wọ Nìjẹ́. Traoré ló máa fún yín ní pàṣán. Traoré kò tó ṣèyí ọmọ yín, á bá yín nà tán bí owó ni. Tán bá bí yín re, tẹ́ bá ní agbára yẹn, ẹ̀yẹn lọ sí Burkina Faso. Ẹ lọ sí Burkina Faso, kẹ́ wá wo bí ọmọ 35 year old ṣe máa fi omi yín tó máa fi gbolẹ̀, tó máa fi ọlá yín tó máa fi gbolẹ̀. Traoré Ibrahim ìmàlẹ́bí tiyín ni, kò ráyè nonsense táwọn Fúlàní tó ń ṣe. Traoré ò tó Fọláṣadé yín, ó ń rule ìlú ẹ̀ with a fist and an iron hand tí ò sí bullshit, kò sí bull nonsense tẹ́ ń dánwò ní Nàìjíríà. Kò dẹ̀ gbà fún France kó máa ṣe mọ́kùmọ̀kù tó ti ń ṣe nílùú ẹ̀ for donkey years. Ó lé wọn ní ẹsẹ̀ wọn ò balẹ̀. Ǹjẹ́ yìí lè lè Fúlàní? Bàbá Tinubu, ẹ̀dẹ̀ lẹ́lágbára, ẹ̀kọ́ ń ṣe mọ́kùmọ̀kùn, ẹ̀ ń ṣe rádaràda rédèrèdè. Agbára kílẹ̀ ní? Fúlàní ń fọwọ́ òdì gba yín lójú. Gbogbo ohun tí Fúlàní fẹ́ lẹ́ ń ṣe fún. Ṣètìmá tó wà lẹ́yìn yín, ẹ mọ iye tẹ́fí lẹ́fẹ́ fi decorate ilé, 21 billion. Bàbá Tinubu, àpàníyín, ọmọ onínàkúnà yín, ẹ̀yin ló yẹ kó máa pè ní the worst prodigal son. Bẹ́ẹ̀yàn bá jẹ́ orí alábàámu, á mọ̀ pé ẹ gbádùn, ẹ gbádùn. Bàbá Tinubu o, ẹ gbádùn. Àwọn tó ń tì yín lẹ́yìn, wọ́n ń tì yín rekoto ni. You are at the edge of the precipice, about to fall down. Àwọn Gbàjàbíàmílà tẹ́ fi ṣe secretary of state, orí wọn ò pé. Wọn mọ nǹkan kan nípa state tó ń pè ní state. When they know the true meaning of a state, wọ́n realize pé orí burúkú táwọn Fúlàní ń ṣe, kò sílùú tó lórí lọ́wọ́ tó máa aláwẹ̀. Akpabio, aṣiwèrè, aṣiwèrè ẹ̀dá, ìwọ ń sọ pé àwọn àti màálùú Fúlàní citizen jọ ni wá. Kò ní dáa fún ẹ. Ẹranko yẹn, màálùú Fúlàní gan ló máa go ẹ to death. Ìwọ apànìyàn èèyàn yìí, ó lè ó jẹ títí títí tí ó jẹ sọ́rùn, ọrùn ẹ ò ní pílà mọ́. Gbàjàbíàmílà, Gbàjàbíàmílà, ó máa rìn wọ̀n ẹ́. Ọmọ Yorùbá ni ẹ́, ṣùgbọ́n ò ní làákàyè. Ó fẹ́ wà lórí àpèrè yẹn, status lẹ care about. Ẹ mọ nǹkan tó ń jẹ́ humanity, ẹ mọ nǹkan tó ń jẹ́ empathy, ẹ mọ nǹkan tó ń jẹ́ compassion fún ọmọlàkejì yín. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Yẹmí Kàdóso, ọmọ onínàkúnà níwọ̀n náà máa jẹ́, tó ń buwọ́lu gbogbo nǹkan tí bàbá Tinubu bá fẹ́. Kò ń sí pé kẹ fún lọ́pọlọ. Wálé Ẹdùn, ẹ tí tó fi kun lukùn pẹ̀lú bàbá Tinubu. Gbogbo yín lẹ fẹ́ dúró síbẹ̀, ẹ fẹ́ make billions yín tó máa jóná bíi gúgúrú. Ṣẹ́rí plane Wigwe tó jóná, ẹ ṣe lọ́ba kókẹ́ tó pọ̀ bí tí náà ṣe máa jóná. Àsìkò ń bọ̀, kò tí ì yá Ọlọ́run lógún ọdún.
Ẹ jẹ́ bàbá láyà ṣẹlẹ̀ mi tẹ́rí yìí. Ọ̀rọ̀ Ọlọ́run yé mi dáadáa. Ó ń wà yín dẹni. Gbogbo ohun tẹ́ ń ṣe lórí ló ń fídíò lórí plasma screen, a máa rẹ́rìn pé ẹ máa wo, ẹ máa àwọn ọmọ òun apọ̀dà, amòṣùà, òpònú òpònú ayírádà. Bọ́lọ́run ṣe ń sọ nípa yín nìyẹn. He calls you fool. Ọlọ́run pè yín ní fool. Ó ní aṣiwèrè tó fi ilé ayé kó ọ̀rọ̀ jọ tí kò mẹ́ni tó máa jẹ́ òun lẹ́yìn wèrè yìí, ẹ̀yin ọmọ Yorùbá wèrè yìí, aṣiwèrè lọ́lọ́run pè yín, a fool. Ẹ máa kọjọ tẹ bá kó sínú pósí tán, kẹ kó sínú soakaway. Tó bá possible, tẹ bá lè lọ sí second heavens, kẹ lọ tọ́jú ẹ̀ síbẹ̀, ibi táwọn alágbára wà, ibi tí òòrùn, òṣùpá àti ìràwọ̀ wà, kẹ lọ tọ́jú owó yín síbẹ̀. Gbogbo ẹ̀ ló máa jóná bíi gúgúrú. Ńjọ́ tá a bá gbé yín lọ sí bòdè, kò sí nǹkan kan tó máa wà nínú pósí yín. Ìyẹn tẹ bá rí pósí wà ní o, torí wígwe ò rí, kò sí nǹkan kan tó fẹ́ gbé sínú pósí, eruku ló kù. Bẹ́ẹ̀ náà ṣe máa jóná bíi gúgúrú nìyẹn nígbà tó lọ́run, tí ìdájọ́ Ọlọ́run bá dé bá yín. Tí ìdájọ́ Ọlọ́run bá dé, wọ́n á máa kọrin fún yín ni pé ẹ gbé lọ sí ibodè. Mo ní kẹ́ gbé wọn lọ sí ibodè, àwọn alágbára tó ń yọ wá lẹ́nu, ẹ gbé wọn lọ sí ibodè. Wọ́n á gbé yín lọ sí ibodè, ẹ̀yin alágbára rádaràda rédèrèdè tẹ́ ń yọ wá lẹ́nu, tẹ́lá ní gbé orí ìlèdè wa pẹ̀lú àlàáfíà, tẹ́ni kí Fúlàní máa gbé àwọn ọmọ wa pa, kẹ́ni kí Fúlàní kó máa ṣe gbàsgbòsì fún wa. Wọ́n máa gbé yín lọ sí ibodè ni. Gbogbo ẹ̀yin alágbára Yorùbá, mo mọ̀ pé Fúlàní ó fẹ́ pa gbogbo wa ni tó bá ráyè, ṣùgbọ́n ẹ̀yin alágbára Yorùbá tẹ pa pínrín jẹ, tẹ dákẹ́ sínú síbẹ̀, tẹ́ ń wò wọ́n, as long as pé wọ́n tọ́jú wọn, tọwọ́ bọ̀ yín lójú, wọn ò gbé àwọn ọmọ yín, wọn ò rape ìyàwó yín, irọ́ rẹ̀ pa. Dey play. At the end of the day, ẹ̀yin the last last card Fúlàní tó máa waste, ó máa waste yín ni. Fúlàní òun lè fi ń ṣe bí ọmọ ejò, ó ń wà yín dẹni. Gbogbo billions yín tẹ́ jí, Fúlàní ò kíá. Lẹ́yìn tó bá pa yín tán, á kó billion. Kí ló ń fi billions náà ṣe? Wọ́n fi ń rà bọ́ ni, wọ́n máa tún fi pamọ́. All they are about is domination, subjugation, oppression and control. Ntí language tí Fúlàní mọ̀ nìyẹn. Ṣẹ́gbọ́n nǹkan tí mo sọ fún yín? Fúlàní doesn't care about pé ẹ fẹ́ ṣẹ̀ṣọ́, ẹ fẹ́ múra, ẹ fẹ́ ṣe gbá. All they know is subjugation, intimidation, oppression, dehumanization and control. Ṣẹ́ni bọ́n ṣe ń ṣe wá? Lẹ́yìn tó bá tún gbowó wọn tó wá tún pa àwọn tó tún gbé, wá pa àwọn victims wọn. What can be worse than that? Lẹ́yìn tẹ́ gbowó tẹ́ fẹ́ gbà, ẹ tún kí wọ́n mọ́lẹ̀, pa wọ́n. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ̀yin olówó wa, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ lówó, ẹ lọ́lá, ẹ nípò, bọ̀tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ against gbogbo nǹkan tí Fúlàní ṣe. Fúlàní lè máa bá lọ. Kì í ṣe pé ẹ máa bá wọn jọ lọ sí Kano, Kaduna, Zamfara, lọ ní the worst part of the north tí Fúlàní ti jọba síbẹ̀. Fúlàní máa pa yín ni. Pàápàá jùlọ yín tẹ́ pera yín ní Màlẹ Mùsùlùmí, tẹ́ wá jẹ́ Yorùbá, tẹ́ ń gbè tí ẹ̀yìn Fúlàní, Fúlàní máa fi yín ṣèfàjẹ ni. Fúlàní is going to take care of you in the worst manner. Wọ́n á gún yín lọ́bẹ̀, wọ́n á pa yín dànù. Ní tí Fúlàní mọ̀ nìyẹn. They are not decent, they are not cultured, they are uncouth, they have no compassion, they don't know what humanity is all about. Wọ́n ń pọ̀ ọmọ tiwọn. Mo ti sọ fún yín, ní Saudi Arabia, ọmọ wọn tó fall in love pẹ̀lú ọmọ Amẹ́ríkà, wọ́n ní kó mú wálé káwọn fẹ́ rí. Ó mú wálé, ìjọ karùn-ún wọ́n bò wọ́n lójú. Wọ́n ṣe bí ẹni pọ́n fẹ́ lọ ṣe surprise fún wọn. Wọ́n dẹ̀ mú wọn lọ sórí field, wọ́n dẹ̀ bẹ́ orí wọn bọ́lẹ̀. Kì í ṣe orí ọmọ tó fẹ́ fẹ́ ọmọ wọn nìkan tó jẹ́ ọmọ Amẹ́ríkà, wọ́n bẹ́ orí ọmọ tiwọn torí pé ó fẹ́ fẹ́ funfun, ó fẹ́ fẹ́ ọmọ Amẹ́ríkà, ó fẹ́ fẹ́ kèfèrí, ó bẹ́ lórí. Deborah tó jẹ́ Kírísítẹ́nì ní Sokoto, Wọn ló sọ̀rọ̀ against Ìsìlámù Mohammed. Tí Mohammed yín bá lágbára, tó jẹ́ Ọlọ́run alágbára, ṣe ní láti máa ẹ̀yin ló yẹ kẹ́ máa jà fún. Ẹ jẹ́ ó jà fún rẹ̀ náà. Èmi ò jà fún Jésù. Jésù ló ń jà fẹ́mi. Ó ń jà fẹ́mi nítorí pé mo jẹ́ ọmọ ẹ̀. Ó ń jà fún mi nítorí pé kò fẹ́ kí ọ̀tá kó rẹ́yìn mi. Èmi ò lágbára tí mo fẹ́ fi jà fún Jésù. I call on him and he answers. Òun là ń pè ní the Lord that answered by fire is indeed my God. The Lord that answered by thunder is indeed my God. Jesus is Lord of thunder is indeed my God. The Lord that answered by fire is indeed my God. So ṣé mi wá lè gbé fire jáde ni? Mo lè gbé thunder jáde? Mo lè gbé àrá jáde ni? Ọlọ́run ló ń gbé jáde. Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kí Mohammed yín gbé thunder jáde? Even kó gbé ọ̀bẹ yẹn jáde, kó ló máa lọ fi gé orí àwọn enemy yín tó ẹ pé yín lè fẹ́ máa bá gé. Nínú commandment tèmi, thou shall not kill ni mo gbọ́ mbẹ̀. Òun lórí kẹjọ, number 8, ó wà lórí Exodus chapter 20 from verses 12, no, from verses 3 to verses 16. The eighth commandment sọ pé thou shall not kill, but Fúlàní ń kill torí pé nǹkan tẹ́sìn yín sọ nìyẹn. Ṣẹ́sìn yẹn lẹ fẹ́ tẹ̀lé? Ẹ̀sìn tó ní kẹ́ máa pa àwọn èèyàn tó ń ṣe Islam tí yín ti bá yín. Fúlàní á pa ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ní Ìsìláàmù yẹn. Bí Fúlàní ṣe sọ́nà lẹ́sẹ̀ fẹ́ ṣe, wọ́n á pa don't be notice yín lára, and it will be a good riddance to a bad rubbish. Tó bá jẹ́ ní tẹ́fẹ́ nìyẹn, ẹ go ahead, èmi yóò bẹ̀yìn. Fúlàní lè fẹ́ tẹ̀lé, ó ti tọ́, ẹ máa tẹ̀lé wọn. Àwa máa dúró lórí Yorùbá nation. A máa ní culture, a máa ní tradition tó edify àwọn èèyàn wa, tó dẹ̀ elevate orúkọ Ọlọ́run. Ọlọ́run tó bá fẹ́, bó bá jẹ́ pé Ọlọ́run Muhammed náà ni, Ọlọ́run Jésù ni, Ọlọ́run Ọbàtálá, Ògún ló fẹ́ sìn, ní tó bá wùn ẹ́. Tá a bá dọ̀hùn, a máa lọ jẹ́wọ́ fọlọ́run. Ọmọ Yorùbá ògidì, mo fẹ́ sọ fún yín ní pé November 7 yẹn o, kò ní tùbà, kò ní tùṣẹ́ fáwọn tó fẹ́ gbé meeting kalẹ̀ o. Ẹ̀yin ọba láyélúwà, ẹ̀yin ìjòyè, ṣe rí nǹkan tí bàbá Tinubu fẹ́ ṣe? Ó tún fẹ́ tọwọ́ wa bọ́ ṣọlọ̀, ó fẹ́ lọ sign amalgamation. Tí bàbá Tinubu bá sign amalgamation, tí bàbá Tinubu gan máa bá lọ nìyẹn. Tó bá tún fẹ́ gbé ọrùn wa, tó fẹ́ gbé sí abẹ́ ẹsẹ̀ Fúlàní, ah, bàbá Tinubu á rí wẹ́ẹ́. Àwọn ọmọ èdìdí ọ̀run wọ́n á sọ̀kalẹ̀, wọ́n á bá bàbá Tinubu fa kíni kan, trouble ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí náà, ẹ̀yin ọba lọ́ba, ẹ̀yin lẹ́ ń ba lórí ohun gbogbo o. Ẹ má tún tà wá fún Fúlàní o. Ẹ ti tà wá lẹ́rú ńgbà kan o. Òun ló ṣe jẹ́ pé àwọn ọmọ Black Americans, wọn ò like àwa ọmọ Yorùbá o. Tẹ bá tún lọ, tẹ fẹ́ lọ gbà wọ́n, tẹ fẹ́ lọ gba amalgamation lórí ẹ̀kejì, ìyà máa jẹ yín ni o. Ẹ̀yin ọba, ìyà máa jẹ ẹ̀yin gan alára. Orí àpèrè yẹn, Fúlàní máa fi, ó máa fi ọ̀bẹ, àdá, máa fi gbé orí yín kalẹ̀. Ó máa gbé turban sí, á gbé emir wá láti Sokoto. Ẹ fẹ́ fọba jẹ, ẹ ń pe Fúlàní sí. Ṣé Yorùbá ni Fúlàní ni? Ẹ̀yin ọba wa gan, amukú mẹ́kọ̀ọ́ wà nù yín o. Èmi ti orí adé mi ti sọnù o. Mi ò bú yín o, ṣùgbọ́n ẹ lọ rò ó dáadáa o. Orí àpèrè tí bàbá yín gbé yín sí yẹn, orí àpèrè àṣẹ ni o. Fúlàní ti gbàṣẹ lẹ́nu yín o. Kọmíṣánná ti gbàṣẹ lórí yín o. Governor ti gbàṣẹ lẹ́nu yín o. Adé yín, ẹ̀ tẹ́ bá fẹ́ kó pẹ́ lórí yín, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, ẹ jọba lórí orílẹ̀-èdè Yorùbá o. Ní òní ọ̀rọ̀ púpọ̀ tí màá bá yín sọ. Kì í ṣe pé mò ń bú yín o. Ọmọ aládé ni yín o. Ó yẹ kádé pẹ́ lọ́wọ́ yín, kírùpẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ yín, adé á wà lórí yín, ẹ máa mí ìrùkẹ̀rẹ̀ yín. Ṣùgbọ́n nísìnyí, àwọn governor ló ń pàṣẹ. Bàbá Tinubu ló ń pàṣẹ fún yín. Bàbá Tinubu tó yẹ pé tó bá rí yín, ó yẹ kó máa dọ̀bálẹ̀, òun ló ń pàṣẹ. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Meeting ní November 7, ẹ fi orí lu orí, kẹ fi àyà lu àyà, kẹ sọ fún bàbá Tinubu, Yí pé àwọn ọmọ yín, Yorùbá Nation là ń wá o. A fẹ́ dá dúró ká lè jórúkọ father wa o. A fẹ́ dá dúró ká lè máa sọ Yorùbá wa o. A fẹ́ dá dúró káwọn ọmọ wa lè ríṣẹ́, kán lè nísinmi, kórí wọn lè gbé sókè lórí ilẹ̀ bàbá wọn, kí ẹ̀rù kó má bà wọ́n, kán nífọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ tí Fúlàní ń fi tó ń fi àdá gé wọn lórí bọ́lẹ̀. A fẹ́ dá dúró. Ẹ̀yin ọba, òun lẹ̀ ń gbọ́ yẹn o. Ẹ̀yin ló yẹ kẹ́ ba lórí ohun gbogbo o. Ṣùgbọ́n àwọn olóṣèlú, àwọn ló ń fún yín lówó lẹ̀ ń bẹ̀rù. Ẹ pàṣẹ fún wọn. Tó bá jẹ́ pé èpè lọ ní ìdìkẹ́ fún wọn lépè yìí, tó bá fẹ́ rìn sọnù lọ, kó rìn sọnù lọ, kó já dànù. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó dàbí pé owó tó ń fún yín, wọ́n ti fi gbàgbára lọ́wọ́ yín o. Wọ́n Fúlàní ń gbowó fún yín, ẹ̀ ń ta ọmọ Yorùbá. Ègún nìyẹn o. It is a curse lẹ́ ń gbélé ra yín lórí o, tẹ bá ń ta àwọn ọmọ ojúlówó Yorùbá fún àwọn Fúlàní. Èmi sọ tèmi o, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. November meeting yẹn, 7 meeting yẹn kò ní ṣe. Àwọn alálẹ̀ ò ní gbà fún yín. Bàbá Tinubu, wọ́n lọ send delegate, envoy lọ sí London. Ìwòyí làárọ̀ yín tàdúgbò yín sunkún. Ìyẹn pé yín mọ̀ pé lẹ́tà tí Gbòho gbé lọ síbẹ̀, ó wà important. Ẹ̀yin ò ṣe ti gbé ti yín lọ before yẹn. Ẹ̀yin amukun mẹ́kọ apọ̀dà ìdá. Nígbà tí Gbòho wá gbé tiẹ̀ lọ, lẹ́sẹ̀ wá rí importance ẹ̀. Ṣẹ́bẹ́ ní kò wúlò, kò matter, kí lẹ wá ń worry sí? Ẹ jókòó kan wípé Ọlọ́run ti pín Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá jẹ́ a lọ, èyí tó máa ya wèrè máa ya wèrè, èyí tó máa gbélé ṣòde bíi Babangida, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde. Ẹ tí ẹ̀ ní rí ṣé Babangida tiẹ̀ ṣì wà lórí wheelchair? Ìmí ò ní lè, kò ní lè dìde. Wọ́n á máa fi straw fún yín lóúnjẹ ni. Èyí tó dẹ̀ máa tètè kú dànù máa kú dànù nù yín. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Mo ní aago Prophetess Ọ̀ṣuntúyì lọ́wọ́, òun lọ́lọ́run fi rán. Ọlọ́run ò fi rán mi o. Tó pé ó fi rán mi ní à, màmá máa ṣàyà gbangba, màmá tútù ẹ̀ ní, but mo ń repeat nǹkan tí prophetess sọ ni o. So bọ́rọ̀ yìí náà ṣì jẹ́ nìyẹn. Ẹ lọ́jọ́ kan ara yín jẹ́ bàbá Tinubu. Tẹ́ ẹ bá fọwọ́ sí Yorùbá Nation, kẹgbẹ́nu yín dákẹ́. Tẹ́ bá lẹ fẹ́ disturb wa, ń mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́run tó kà kalẹ̀, èmi ò mọ̀ yìí tó máa bá yín bẹ̀. Àìdá kẹ́ ya wèrè, kẹ́ wà nínú ilé, kẹ́ síkì, kẹ́ má lè jáde mọ́, ọ̀kíkú òjijì kó ṣẹlẹ̀ sí yín. Ìkọ́nu mẹ́tẹ̀ẹ̀ta ṣẹlẹ̀, torí ẹ̀yin gan wà ní àwọn tó fẹ́ disturb wa, tẹ́ ẹ fẹ́ jẹ́ ká lọ. Ẹ wà lórí àpèrè tọ́lọ́run gbé yín sí tó fẹ́ lòyìn, tẹ́ ẹ fẹ́ kọ́lọ́run lòyìn. Wọ́n ní tẹ́ bá ṣe, àrọ́mọdọ́mọ yín á máa ka history yín ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe, àrọ́mọdọ́mọ yín á máa ka history yín pẹ̀lẹ́ pè á máa fi èpè wọn á máa fi ránṣẹ́ sí yín nínú sàárè ibi tẹ́ bá wà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa sọ fún Ọlọ́run pé November 7 yẹn sẹ́, kò ní tùbà, kò ní túṣẹ fún wọn. Gbogbo ẹni tó bá ní ká má lọ, àríkúye ara ìsọ̀ye ayàwèrè, bọ́rọ̀ wọn ṣe máa rí nìyẹn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Mo tún ní kí wọ́n á tún fẹlẹ́ ètò yín létí ni pé a ní gbà láàbọ̀ lọ́wọ́ wọn, àfi tó máa gbélé wa lówó díndín. Yorùbá Nation, no going back. We are not relenting, we are not signing off o until tá a bá gba Yorùbá Nation wa bọ́lọ́run ṣe sọ. Kán kórí burúkú wọn lọ sí Sahel Desert. Ẹni tó bá fẹ́ lọ kó lọ. Àwa tá máa kú máa kú. Àdè lọ́bì kan kórí ilẹ̀ bàbá ńlá bàbá wa la máa wà, because àwọn lọ́wọ́ bá wa ń bíbà. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀. Ọ̀rọ̀ tọ́lọ́run fún mi sọ lẹ́nìí ni mo tún sọ yẹn. Àmàdélẹ̀ lérí, ó máa tutù gbému fún wa. A ní ṣubú dànù ní àṣẹ Elédùmarè, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ó dìgbà kan náà. Ẹ ṣé, thank you.